Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Mọ́tàsíkò yìí máa lé iPhone 15 rárá, kéwù ni ọgbà mú tíra ni ọ̀rà.
ففز بعلمه.
Mọ́tàsíkò yìí máa lé iPhone 14 tíra ni ọ̀rà. Nítorí bá ti múrò àwọn àfáàwọ̀ àgbà bí kan wà ní jòkó yìí.
دام الله حياته.
Àbí wọ́n ń bẹ ń jòkó kan tí èèyàn bá kọsẹ̀ bá wọn kọ́ yá jókòó díẹ̀. Èyí tún lọ wá sí mi, àmọ́ tẹ bí leléyìí ń gbọ́dọ̀ mọ́ wà. Mo ti wá dé pé wọ́n ti ń pè mí ní àlọ́. Àfáà wa bí kan.
أدام الله حياته.
Sheikh Adam
أدام الله حياته.
Ahmed Rufai.
أدام الله حياته.
Abikan Alimarikazi.
أدام الله حياته.
Àfáàgbà El-Mudir. Ọlọ́run ò ní kájú payé o.
آمين. تجنبك البلاء ولقيت خيرا.
Ṣé ajé àjẹmọ́lò mú yìí fún.
وسلمك المليك من الهموم.
Máa lọ wájú ẹ̀, máa lọ wájú àfáà wa.
وزادك ربنا عزا ومجدا.
Déwájú ẹ̀.
وأيدك القدير على عداك. وأيدك القدير على عداك.
Ajé tí mo bí.
تجنبك البلاء ولقيت خيرا.
Ọlọ́run wọlé bàbá wa bí kan àgbà, Ọlọ́run wọlé wòlíì Ọlọ́run. Àáfàá wa àgbà tòní Sheikh Adam Abikan Alimarikazi.
تجنبك البلاء ولقيت خيرا.
Àáfàá wa àgbà bí kan gbogbo bí ẹ bá wà, orí ó sì máa wá yín.
وسلمك المليك من الهموم.
Àáfàá wa bí kan ṣé Ahmed ṣé Adam mo ì fẹ́ báyẹn ló jẹ́, wọ́n ní kọ́lẹ̀ fẹ́ bá ń kọ́ káwọn jẹ́ pẹ̀lẹ́ kí n padà.
وسلمك المليك من الهموم.
Àáfàá wa àgbà Haji Adam Abikan Alimarikazi, Ọlọ́run wọlé àyà tẹ tara wọn jáde, Ọlọ́run kọ́ wọlé bàbá wa àgbà Waliyillah tẹ tara wọn jáde, gbogbo gbàláyé etí ń jẹ́ nira Ọlọ́run ò ní sọ ọ́nà ọ̀rọ̀ yìí.
وزادك ربنا عزا ومجدا.
Èyí tó tọrọ ní ti wà fájì Ádámù Abikan, Ọlọ́run kọ́ wá sàlékún ẹ̀.
وأيدك القدير على عداك.
Tó.
وأيدك القدير على عداك.
Àáfàá wa àgbà Mùdírù Sheikh Adam Abikan Alimarikazi, Ọlọ́run àtọ̀tá alẹ́ àtọ̀tá òde ipa wọn ò ní ká yín tọmọtọmọ.
وأيدك القدير على عداك.
Àáfàá wa àgbà lónìí bá a bá ṣe eléyìí ká tó wí kankan jẹ òun.
وأيدك القدير على عداك.
Àáfàá wa àgbà kejì Ájì Ádámù náà sí àlàáfàá ìjókòó yìí.
الله.
Àáfàá rẹ̀ ló jókòó jì lọ́wọ́ ọ̀tún.
الله.
Àmọ́ àáfàá Sheikh Adam Abikan ọ̀rẹ́ tiwa lòun. Ẹ bá sì wojú wa àgbàgán dàrú láàrin èmi rẹ̀.
الله.
Ọ̀fẹ́ má gbà. Ẹ bá ní ẹ má gbà wá, wọ́n múra mi.
لا إله إلا الله.
Àmọ́ kí n tó ṣàdúrà àfẹ́ ẹ̀jẹ̀ ń ṣe ti àfàwà Ṣuaibu.
أدام الله حياته.
Báwọn ti dákẹ́ nu.
الله.
Wọn ò rà dákẹ́ jẹ́ ẹ̀rí látàárọ̀ sẹ́ẹ̀tì wọn ń wò. Àfàwà Ṣuaibu, àtàlọ́ yín àtàbọ̀ yín ò ní nira.
Amina.
Sísùn yín, jíjí yín, àfàwà Ṣuaib, Ọlọ́run ò ní jẹ́ ó nira.
Amina.
Ìdákẹ́ yín sùn bẹ́ẹ̀ ti dákẹ́ látàárọ̀ ni, bẹ́ẹ̀ bá dákẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ó nira.
Amina.
Bí tìyín náà ti máa nù.
Amin.
Àfàwà àgbàlẹ̀ olósùn, ntẹ́ máa jẹ tẹ́ máa mú, Ọlọ́run mú wá bá yín.
Amina.
Àwọn ni wọ́n máa ṣẹrú sí àwọn àgbàlagbà.
Allah.
Gbogbo àwọn àgbàlagbà ń lọ lóṣùn bá fa lókè tí ma ìṣẹ̀rú lẹ́yìn wọn ni. Gbogbo ọmọ tó o bá bí, àfa àwọn ilé olóṣùn, lágbára Ọlọ́run, gbogbo wàhálà tí wọ́n lè ṣe láyé, àwọn ọmọ rẹ̀ ò ní ṣe.
Amina.
Ẹ yé sàmì nu ọ́ rí.
Amina ya Allah.
Ẹni wàá bẹ káyé wọn da kó tún ṣe àmì fàfọ́ olóṣùn.
Amina.
Ẹn tí ó bá fẹ́ cashless yọ kọ́ bá òun lálejò, kọ́ máa tọwọ́ bá kó kọ́ máa náwó, kó ní àmì.
Amina. Uthni alayka, uthni alayka ilahi malikal mulki. Iyyaka ashkuru dawma malikal mulki.
Àfa àjẹtù mọ̀ bí.
Wala azalu bishukri kulla hin ala
Àfa Yusufu.
Ma kunta taf'alu bi ya malikal mulki.
Yusufu. Ajẹtùmọ̀ bí.
Ma kunta taf'alu bi ya malikal mulki.
Ajẹtùmọ̀ bí. Àfa Yusuf ó ní ká dákun, àfa wa Shuaibu, ó ní ká ṣe àdúrà fún wọn dáadáa.
Allah.
Ọ làwọn lọ̀gá àwọn bí iṣẹ́.
Allahu akbar.
Ó ní wọn wàá mú un lọ́mọ ṣẹ́. Àfa wa gba Sheikh Yusuf, Sheikh Shuaib, àwọn ọmọ tìyín náà ò ní ráre.
Amina.
Àwọn ọmọ yín ò ní dààmú.
Amina.
Àwọn ọmọ yín ò ní lò nira.
Amina.
Ẹni bá fẹ́ kó wọn ṣe rire, kó ní àmín.
Amina.
Ẹ tún ṣe àmín òun lẹ́ẹ̀kan sí.
Amina.
Àbá Yusuf, mo ti jíṣẹ́ rẹ̀, jòkólẹ̀.
Ashku ilayka umura anta ta'lamuha.
Ajẹ́tùmọ̀ bí.
Fakultu hamdan li rabbi malikil mulki. Fakultu hamdan li rabbi malikil mulki.
Ọ̀dà dúró.
Nasartu mubda amri.
Mọ̀mọ́.
Thumma madrajahu.
Mọ̀mọ́ tó ń fẹ́, mọ̀mọ́ tó ń fẹ́.
Lidhaka ashkuru dawma malikal mulki. Lidhaka ashkuru dawma malikal mulki. Awlaytani, awlaytani ni'ma min ghairi mas'alati.
Ẹ bá ń fún lówó, ẹ bá ń fún lówó. Ẹni bá ti ọ̀dà ní ẹ̀kọ́ Ọlọ́run tèmi náà jẹun ọmọ, ẹ bá ń fún lówó.
Lidhaka ashkuru Mulki. Lam tansani qattu.
Ẹ rí i pé yọ̀ dákẹ́.
Lam tansani qattu rabbi.
Ń palẹ̀ mọ́ bọ̀ tí yọ̀ dákẹ́.
Lam tansani qattu rabbi bal wa tarzuqni.
Alẹ́ bí ìyàwó ajẹ́tùmọ̀ bí.
Bal tansani, lam tansani qattu rabbi bal wa tarzuqni. Fakayfa ansaka asibi malikal mulki.
Àdúrà tó ṣe ti gbà.
Akramakumullah.
Àpàkẹ́fà Tanzania kò gbàgbé èrè àpò ló wù yìí. Kí ló tún wá kù tó tún fẹ́ kọ́ lọ́hùn ó tún ṣe?
Akramakallah.
Ẹ̀yin jàmẹ́ ẹ̀ ní Allahu Akbar.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin tá a fà wá Yusuf pè lónìí tẹ wá tẹ àti tòjòtòjò yín náà gbogbo kọ́dẹ̀ ẹ̀yin tó jù pa, Ọlọ́run fi ṣe àlùbáríkà fáwọn ọmọ yín.
Amina.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sì tí ìbímọ ńgbẹ́ bá bí àlùbáríkà lẹ́ẹ̀bìlì lọ́wọ́.
Amina.
Àfàyàyà mímà lọ́lọ́run bùn Yusufu mímà ẹ̀ sì rí Ọlọ́run bọ̀rọ̀ kan bọ̀ ní Alukurani mọ́jà. A'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim. Ngbọ́ Ọlọ́run bọ̀rọ̀ ní bọ̀, ó ní hal Unabbi'ukum bi khayrin min dhalikum lilladhina taqaw 'inda rabbihim jannatun tajri min tahtiha al-anharu khalidina fiha wa azwajun mutahharatun wa ridwanun min Allah wallahu basirun bil ibadi. Àṣẹ bil ibadi, àwọn ẹrú rẹ̀ tí ń wípé wọn Ọlọ́run òun basirun bil ibadi, òun wo gbogbo ẹrú òun báyìí. Njọ́tà àfa Yusuf ń ṣe gbogbo kìtàkìtà yìí lé abí kan kọ̀mọ̀kọ́ lọ́hùn ó jọ já síbi tó já sí.
Allah.
Ìwọ ọmọ akéwú lọ dúró ti àfa wa dáadáa, ẹ dúró ti àwọn àfa yìí tinú kan kankan. Bẹ́ẹ̀ yẹn bá bí mi pé èsì tọ́lọ́hún sí ń báyìí láyé yìí ní lára òun wà sí àgbáyé ni.
Allahu akbar.
Owó àfa mi ọwọ́ mi ní wà ọlọ́mọṣà bá ń kẹ́.
Amina.
Pásùpásù ní sì di owó sínú báàgì, báàgì ọwọ́ àti bàǹkù, ọmọ rẹ̀ ń bẹ nínú mọ́tò, àmọ́ èmi ní gbowó dání ọwọ́ mi ní tá a bá ná ni. Ajíbọ̀ èló la ná, iye tí ń bá la ná náà ni. N ò gbé kọ́bọ̀ àfa mi rí, mo sì ráyè kí n kó tíra torí àfa mi ní tíra.
Allah.
Bá a bá lọ Mọ́kà kò sí ní tàn ara kì í ra jàlábíà alájẹ ra nǹkankan tíra ni ẹrù ọ̀hún ọmọ wọ̀ ní tó bá ń gbé sẹ́kò wúwo ọ̀hún ti wọ̀ bá wà máa gbé kò wúwo náà kò wúwo.
Salamun ala shaykhi murabbi wa alimi.
Bọ́mọ yín bá ń bẹ lọ́dọ̀ àfa kan, ẹ má kọ́ ńkọ́ gúgọ́ ẹjọ́ ọmọ wàhálà tó bá rí ń bẹ̀ bá a ti rí ìlọ́fẹ́ rí yóò sì rí bẹ́ẹ̀.
Salamun ala shaykhi murabbi wa alimi.
Àfa wa gba Sheikh Adam Abikan, wàhálà tí wọ́n ṣe lára Yusufu, wàláyé àwọn ọmọ yìí ò ní sanná ni.
Kadhira bi'tilahi alkitab almuwazzib.
Tí ọ̀dà àfa tí ọmọ ọkọ tíra tí ọmọ tu tí ọmọ kéwú tí ọmọ tu á jiyàn. Ǹdẹ́lẹ̀ Yusufu ọmọ tó le ni ó le. Àwa wò pé bo láàmú lọ báyìí tí ó wàá rọ̀ tí ó fi jèrè ara ẹ̀. Ẹ̀mùsùn lọ́dọ̀ àfa ẹ̀mùsùn lé abíkan lọ́dọ̀ àfa Adam àwa mú wa. Yusuf lọ́wọ́ adẹni tí ń lọ rẹ̀ jẹ́.
Lawla al-muallimu.
Bí ẹ bá sọ la ṣe Adam.
Kana an-nasu kullihim.
Ẹ kọ́ máa ń lọ lé kéwú kẹ́lẹ́ jèrè wọn.
Lawla al-muallimu kana an-nasu kullihim.
Bẹ́ẹ̀ bá lọ́mọ tí mo gbó bẹ́ẹ̀ bá mo lọ yóò gbàgbé gbó láéláé.
Lawla al-muallimu kana an-nasu kullihim.
Bẹ́ẹ̀ bá lọ́mọ tí mo mólì bọ́bá délé wọn yóò gbàgbé mólì.
Lawla al-muallimu kana an-nasu kullihim.
Bẹ́ẹ̀ bá lọ́mọ tí mo láòdù yóò gbàgbé rẹ̀ bọ́bá délé wọn.
Lawla al-muallimu kana an-nasu kullihim.
Bẹ́ẹ̀ bá lọ́mọ tí mo skọ́ǹgì yóò gbàgbé rẹ̀ bọ́bá délé wọn.
Lawla al-muallimu kana an-nasu kullihim.
Kò sí ntọ́mọ yìí lè máa mú bọ́bá délé abíkan yóò gbàgbé rẹ̀ kéwú ní ọgbà wú.
Lawla al-muallimu kana an-nasu kullihim.
Ìgbà sọlá mímà ọlá mímà lọ́sọ̀ Yusufu tèmi ìdìbò ti sọ́dà yìí afáwọn Adam lè abíkan adúpẹ́ púpọ̀.
Mithla al-baha'imi ma qara'u wa ma katabu.
Gbogbo ẹbí wa dúpẹ́ fún ìyá tó bí Yusufu dà ǹdẹ́ wa máa bọ̀ níyì òun dà jáde máa bọ̀.
Allah.
Gbogbo ohun tí ń wíwùn ló yé òun náà.
Allah.
Lọ́ọ́ kúnlẹ̀ wájú àfa Adam pé mo dúpẹ́ bẹ́ẹ̀ ti ṣe mí. Kúnlẹ̀ ń bẹ̀. Kúnlẹ̀ ẹ̀ ó ní mo dúpẹ́ bẹ́ẹ̀ ti ṣe mí.
Mithla al-baha'imi ma qara'u wa ma katabu. Mithla al-baha'imi ma qara'u wa ma katabu.
Ẹ bá sọlá wọn ní bọ́ ní Yusufu tó fẹ́ mọ kankan.
Afáyàyà.
العلم أعلى.
Ẹ̀yin tẹ́ jókòó ní ìlú ni ìmọ̀ ló ga jù láyé.
ولا يعلى عليه.
Kò sí ń tọ́ga tó mímọ̀ mọ́.
للعلم فضل.
Ọlá ń bẹ fún mímọ̀ púpọ̀.
ولأهل العلم فضل.
Àwọn tó ní mímọ̀ àwọn gan lọ́lá iná ni àfàlà ń gbọ́lá fún látàárọ̀ yìí. Ṣé bí ìbá sọlá mímọ̀ kí la fẹ́ máa ṣe? Ọlá mímọ̀ la fi ń gbọ́lá fún Sheikh látàárọ̀.
لأن الله لم يأمر نبيه أن يسأل زيادة.
Torí pé Ọlọ́run tẹ́ rí ni. Kò sáà nábì Ọlọ́run kankan tọ́lọ́run ọba pa láṣẹ pé kó tọrọ àlékún sí nǹkankan.
إلا من العلم.
Àfi nínú mímọ̀.
لأن العلم علمان.
Ìmọ̀tẹ́rìn méjì ni.
علم الرحمن وعلم الشيطان.
Ìmọ̀tọ́ Ọlọ́run òun lèyí tá à ń ké lé kéwúnlé abí kan. Ìmọ̀tọ́ Ọlọ́run nu ìmọ̀tọ́ Ọlọ́run.
وعلم الشيطان.
Ìmọ̀ ṣètánì náà ń bẹ, àwọn ni wọ́n gérí àáfàá ni wọ́n, ìmọ̀ ṣètánì ni wọ́n ní àwọn ni wọ́n gé apá ọwọ́ ọ̀tún olè bẹ́ẹ̀ wá délé wọn kọ̀ wọ́n rárá, ẹsẹ̀ òsì àfin àwọn ni wọ́n wá, àwọn ọmọ ṣètánì nù.
علم الرحمن وعلم الشيطان.
Òní bó ti ń kí àwọn èèyàn bá wa kí inú mi sì dùn tuntun wí.
علم الرحمن وعلم الشيطان.
Méjì náà ni àmọ́ ìtọ́ dá ń bẹ̀ lọ́rùn ṣe fáwa yìí.
قال الحسن البصري.
Àbá Hasan al-Basri Ọlọ́run bọ́ alálùbáríkà rẹ̀.
العالم من خشي الرحمن بالغيب.
Ọlẹ̀ ẹ̀rú mímọ́. Ta ló mímọ̀ rí? Ta ló mímọ̀? Òun lè ti ń payọ̀ Ọlọ́run ọba rẹ̀ ní kọ̀kọ̀. Irú wọn ni bàbá wa lé abíkàtà wa jòkó tì. Ẹ lè rí wọn bí wọ̀sọ̀wọ̀sọ̀. Wọn ó jòkó ẹlẹ́mìí oṣù mọ̀ pé lẹ́yìn kọ̀sá àfa àgbà kan ládùúgbò yìí, àbọ̀ wá sí kan sí ládùúgbò yìí tọ́tọ́tọ́ lẹ́yìn àwọn ṣé Adam talentọ́ sàdúà ẹlòmíín mọ̀ wọn rẹ̀ gbogbo orú rédèrèdè báwọn ẹ̀ lè bá ṣe Adam bẹ́ẹ̀. Wọ́n rà dákẹ́ mọ́ jòwó àyè Aláàjì ń bọ̀ lọ́wọ́ afẹ́ fani wo ló fẹ́ gbé kéwú wọ̀ tó ní bá ṣe Adam àbí kan yìí bẹ́ẹ̀.
من خشي الرحمن بالغيب.
Ó mímọ̀ náà lẹni tí ń pààyàn Ọlọ́wọ́n ọba rẹ̀ ní kọ̀kọ̀.
ورغب فيما رغب الله فيه.
Yóò sì máa sojú kòkòrò ńtọ́lọ́wọ́n ọba bá ń fẹ́.
وزهد فيما سخط الله فيه.
Ẹni gaba ńtọ́lọ́wọ́n ọba bá ń bínú sí òun náà sì jìnnà sí yóò sá fún.
قال ابن مسعود.
Ibn Mas'ud ọlọ́mbọ alálùbáríkà rẹ̀ náà dá sí.
ليس العلم عن كثرة الحديث.
Ó ní kìí so ní mímọ̀ ẹni tí ń bá ti ń sọ̀rọ̀ tọ̀rọ̀ rẹ̀ bá ti pọ̀ jù.
ولكن العلم عن كثرة الخشية.
Ọlọ́mọ mímọ̀ lẹ́ni tó bá pọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
أخيرا.
Níparí.
عن كعب الأخبار قال.
Ìjókòó àwọn àfáàní ajé tó máa bí ìjókòó àwọn àfáà làwà yìí orí lọ́tún lọ́sì níwájú lẹ́yìn ìjókòó àwọn àfáà.
ما الفخر إلا لأهل العلم إنهم
Ajé tó máa bí.
على الهدى لمن استهدى أدلاه وقدر فعلتهم ما كان يحسن
Ajé tó máa bí.
الجاهلون لأهل العلم أعداء. الجاهلون لأهل العلم أعداء. الجاهلون لأهل العلم أعداء. ففز بعلمه
Ọmọ ìyá mi, lọ gbajúmọ̀ kéwú.
ففز بعلم.
Mọ́tàsíkò yìí máa lé iPhone 15 rárá, kéwú ni ọgbà mú, tíra ni ọ̀rà.
ففز بعلم.
Mọ́tàsíkò yìí máa lé iPhone 14, tíra ni ọ̀rà.
ففز بعلم.
Ẹ̀yin ọmọ ìyá wa òǹkàwé, ẹ̀yin ọmọ pólì, ẹ jìnnà sógógóró.
ففز بعلم.
Ẹ̀yin ọmọ ìyá wa nínú pólì, ẹ jìnnà sígbó.
ففز بعلم.
Ìdí wọn náà yí wá ṣe òun ni ẹ ṣe, ẹ jìnnà sí.
ففز بعلم.
Ìwé lẹ wá kà, ẹ dákun, ẹ jìnnà sí.
ففز بعلم.
Ẹ̀rí wọn bá pa yín, ayé ọmọ sáyé lọ.
ففز بعلم تعيش حيا به أبدا.
Ẹ̀yin náà ń bẹ láàrin wa, èèyàn ni wọ́n ní ẹ wá dà tí wọ́n ràn yín wá pólì, ẹ jìnnà sí.
ففز بعلم.
Ìmọ̀ ni ó gbámú.
تعيش حيا به أبدا.
Ajẹ́tùmọ̀ bí ìmọ̀ ni ọwá kò lè dèèyàn lọ́la.
الناس موتى وأهل العلم أحياء.
Àwọn tó jí wa nìyẹn, àwọn bàbá wa ní àdúgbò.
الناس موتى وأهل العلم أحياء.
Láti primary, ìyá ń ṣe wàhálà. Ó ẹ̀yin abiyamọ wọ̀nyí, ẹ dákun, ẹ listing, ẹ bí kalẹ̀ tán, ìnira wo làwọn ọkùnrin rí? Ẹ̀yin lẹ́rí ìnira bíbí ni. Bí bá sì ń di pé ìdí tó ń fẹsẹ̀ kalẹ̀ tí ń pè bá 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 bá, á tún máa ta yín pẹ́ láyà.
الناس موتى وأهل العلم أحياء.
Ọmọdé bí láti kindergarten ó dé primary, láti primary ó dé secondary, láti secondary ó lọ poly àbọ̀lọ̀ university, ó dé èèyàn èèyàn la ní ọ̀dà ẹgbẹ́ ló ṣe ń bẹ̀ kọ́tọ́jọ́ kò tó sùn, eré rẹ̀ ni wọ́n pín sí méjì.
الناس موتى وأهل العلم أحياء.
Ìyá tó rán lọ léèwé, oúnjẹ rẹ̀ ni wọ́n fẹ́ jẹ láyìlá ọjà ya àwọn masàárè mu.
الله.
Ẹ dèèyàn.
ففز بعلم.
Ajẹ́tùmọ̀ bí ẹ dèèyàn, ẹ̀yin ọmọ pólì.
أكرمكم الله.
Mo ṣe wáàzí fún yín lónìí, ẹ̀yin ọmọ pólì, ẹ sáré kẹ dèèyàn. Ẹ wo wàhálà àyà, ẹ wo wàhálà bàbá ńgbà tó tún wá ń lọ kíláàsì, tó tún wá tó kíní Àjámu bíi mẹ́fà sí àpò. Lẹ́tọ́rà ń béèrè pé, "What is smelling here?" Wọ́n ń pè é ẹni ọ̀dà. Lẹ́tọ́rà wọn bá wí. Ó ní, "Who say that?" Ó ní, "We don't know." Kò sí ní tí èsè ọ̀wọ̀ tí ń bẹ nínú kéwọ́ Ọlọ́run ò ní kakú.
آمين.
Ha, tá tó bá ń lé kéwú.
الله.
Lárúbáwá wa kan bẹ́ẹ̀ njọ́ kan á pè ní Ṣéwù Husni, ó ti kú.
الله.
Ọlọ́mọ bisimilayi kul huwallah, ọlọ́mọsá kẹ́.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ó ti ọ̀fẹ́ràn kó wọn ọmọ kọ́yàn kéwú púpọ̀. A máa sọ fún pé aliwakti kwara kò ní dáhùn. Àyàn tí a sọ di wèrè. Tọ́wọ́ tí a wọ kíláàsì wọn ni ee wèrè dé, ó ti tún bẹ̀rẹ̀ o. Yọkàn wẹ̀yìn ni yóò ní mama na wèrè àmọ́ yóò tún máa bá a lọ. Ẹnìkan kan tó sọ̀rọ̀ lẹ́yìn ní wèrè. Ṣé ara àti ṣe wèrè àwọn ọmọ ìlú mi tán wà kéwù ni kì í sọmọ ọlọ́rin. Ń wọ̀ wá adijọ́ kan dé, ẹnìkan kan tú àṣírí, ẹnìkan tú àṣírí wa fún un. Mo rò pé ó ti lọ ibi tí wọ́n máa jókòó sí, òun kò wá pẹ́ nìkan pé màmá na wéré, ìyẹn ò ní alimajinun. Ó níṣẹ́, ó tún níṣẹ́ kíláàsì wa dé tó ti tún wọlé tí tó ń da kínní wọlé dé, àwọn èèyàn pé àà ó wèrè dé. Ó ní mankọ́lá dárí lọ́ba sọ́ọ̀kì lè rí kínní, ó sì ní ẹ̀pánu kan ó kùn tó báyìí. Ó wà ní gbogbo kíláàsì, ó wà pẹ̀ nìkan nínú àwọn sánáwí, ó ní gbogbo wa pátá mẹ́fà mẹ́fà, ẹ̀yìn ọwọ́ sí ní kí wọ́n ti máa fún wa.
Ṣe rí ẹni àkọ́kọ́ kọ́kọ́ ṣe sùúrù ọgbà mẹ́fà àti ẹ̀ ṣe ń gbà tó di ẹlẹ́gẹ̀dẹ̀ Sheikh wàláì Abiyakin Abiyakin.
الناس موتى وأهل العلم أحياء.
La ilaha illallah.
الناس موتى وأهل العلم أحياء.
Ẹ múra síwèé yín, ẹ múra síwèé, ẹ kà ní àgbẹ̀ ẹ jẹun mi.
الله.
Ẹ múra síwèé yín, ẹ̀yin ọmọ pólì, ẹ kà ń kà pé mo fẹ́ kí bàbá àwọn jẹun mi, wàhálà tí wọ́n sì kí wọ́n jẹ. Àti alára ilé na 5,000 kẹfìrà káàdì àti bẹ̀rẹ̀ sí ní jẹun wọn mọ̀. Kèé bẹ̀rẹ̀ jù báwọn náà lọ.
الله.
Kèé bẹ̀rẹ̀ jù báwọn lọ. Ẹ fèsì ìwé yín, ẹ sì jẹ́ kí tọ́lọ́wọ́n kó mú yín lọ́kàn ju gbogbo nǹkan lọ. Ẹ sì máa kí wákàtí márààrún. Ẹ lọ́ọ́ gbà bẹ́ẹ̀, gbogbo ẹni tí ó bá kírun tó fi kúrò láyé yọ wọ̀ náà.
الله.
Má wulẹ̀ lọ Mọ́kà kankan, yọ̀ ń wá lọ Mọ́kà, o kírun lọ Mọ́kà, ọwọ́ adé ọlọ́kan yàn eyín ẹlòmíì Ọlọ́run tó ń mú o eyín pàǹpà lọ́lọ́run fún un kọ̀wọ́rọ̀ wá, òun náà wàá fẹ́ máa rẹ́rìn púpọ̀ nígbà tó bá rẹ́rìn wá tààrà ń sẹ́kọ̀ lọ́ọ̀kan eyín. Ajẹ́jùmọ̀ bí.
الناس موتى وأهل العلم أحياء. الناس موتى وأهل العلم أحياء.
Ẹ wo gbogbo ní àwọn àfáàní. Ǹjẹ́ ẹ bá ti kú báyìí, èmi ni professor nínú ìwé ni, èmi ni kíníkan nínú ìwé ni, ǹjẹ́ ẹ bá ti kú báyìí, gbogbo ìwé ní ṣòfò.
الله.
Àní ṣe bonu sáré o, Lárúbáwá lọ́kàn o, mọ́rọ̀ búkà ni o, Lárúbáwá ni o. Olùsìmí kọfáyé ṣe tọ́lọ́hún kankan, kò kírun kankan, wọ́n máa bí mọ́rọ̀ búkà yóò pé APC, Ọlọ́run ọ̀pọ̀ ẹ̀yìn màláíkà ẹ̀tún dú ẹ̀dú.
الناس موتى وأهل العلم أحياء.
Màláíkà ọ̀dà ń pè APC yàn yìí, eré bàbá rẹ̀ ọ̀dà sí ní tó gbé dénú, wọ́n ní mọ́rọ̀ búkà òun pé APC, mo ò ṣètò Ọlọ́run kankan, ẹ̀yin màláíkà ẹ̀ lọ mọ́dọ̀ wá ẹ̀jẹ̀ pa.
الناس موتى وأهل العلم أحياء.
Gbogbo ẹ̀yin ìyàwó obìnrin, ẹjẹ́ ìrùn ọmọ yín la àwẹ̀ tẹ́ ẹ jẹ sán, Ọlọ́run ògùn yín.
الله.
Bẹ́ẹ̀ bá ń ṣe nǹkan oṣù táwọn olóyìnbó ń pè ní menstruation, Ọlọ́run ní irun tẹ́ ẹ bá kí fúnjọ́ márùn tó fi ṣe nǹkan oṣù, mo bùn ọ́, àmọ́ bùn ọ́ láwẹ̀, wá wo iye àwẹ̀ tó jẹ́, jẹ́ ọ́ bà ó nínú jẹ́, ìwọ náà wo iye àwẹ̀ tó jẹ́, sọ wá ní sàn ni ó gbé wọn sàárè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́lọ́ pàdé ìyá Ọlọ́run.
الله.
Ẹ san àwẹ̀ yín, àdìjú sàǹkan náà ni pé ah yẹn tiẹ̀ wá jẹ́ ń san mẹ́wàá ń bẹ̀ díjú ọ̀sán àdébí ìyàwó ẹ̀ débi wọ́n ti ń kó mọ́ ẹ máa wọn rẹ̀ sì kún píléètì, ó sì jí àwẹ̀ ọ̀sán, ó tún máa lọ náwó nù sásùn àgémáwọ̀ ni ọba mú ọkọ̀ ẹgẹ́ yìí wọn sínú sásùn fún ọ. Ẹ san àwẹ̀ tẹ́ bá jẹ tiẹ̀ rùn ọmọ yín la. Àwọn ìyá kan bẹ láàrin wáyà ìta bá ti pèrú báyìí, wọ́n bẹ́ẹ̀ di ọjà wọn, wọ́n fọjà alẹ̀, wọ́n mọ̀ kírun ni. Àwọn kan ò sì ní kí ní a bá ń lùlù bí mọ́sálásí tá wọ́n sì ti ń kírun ní mọ́sálásí, àwọn tí ń sàlùwà látọ̀ máa gbé ní sùúrù, ebe rí pé wọ́n ń pè wọ́n kékeré ló dé ọlọ́jà yìí ló ṣe irú ẹ̀fọ́ mọ́. Àwọn kan bẹ wájú tí wọ́n rànjú mọ́ yẹn báwọn. Kò sí ń tọ́jú Ọlọ́run lọ.
Allah.
Ẹ dákun, ẹ já ṣètò Ọlọ́run. Gbogbo ẹ̀yàn ọmọ ẹ̀yà wa student, ọ̀dọ̀ wọ̀ yín lágbára Ọlọ́run, ntí ìyá àti bàbá retí rárá yín, Ọlọ́run ò ní jẹ́ wọ́n pòfo ẹ̀.
Amina.
Student wo níbẹ̀ yàn yín? Mo fẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin student, ẹ ní nam gbogbo ntọ́ ọba ní kọ́lá bó ṣe 50 naira, mo wá wájú mi níyì, mo fún yín ìṣẹ́jú kan. Kọ́dà bó ṣe 50 naira, mo wá wájú mi níyì.
Student. Ẹ máa kọ́dà mo rí student tó mú 1,000 wá. Allahu Akbar. Bẹ́ẹ̀ táwọn obìnrin rí, wọ́n tún mú sẹ́ńgì. Student tí bá mẹ́rin àyín, ẹ mówó àdúrà wa kọ́lọ̀ mọ́jà àwọn ẹ̀yà yín ó pò fún tí wọ́n ń retí lára yín.
Amina.
Ẹ mówó àdúrà rẹ̀ wá. Àáfàá Yusufu dà? Alfa Yusuf. Lẹ́yìn náà, àwọn student ni mo gbà yìí, àwọn student ni. Wá wá wọ́ wá sọmọ Ìlọrin ni ọ, ọmọ ìlú Ọ̀yọ́ State. So ti lọ́kọ, ó ti lọ́kọ, mo bá ọ kalẹ̀ máa lọ. Torí pé ọ̀gá tó mi lọ́jọ́ láìkẹ́. Ẹ yóò bú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àfa Yusufu dà? Àfa Yusufu, owó rẹ ni mo ló kó sí. Owó rẹ síbẹ̀ mu, Ọlọ́run fún àlùbáríkà sí fún ọ.
Amina.
Insha Allah. Àwọn student lówó lọ́wọ́ bàbá ẹ̀rí nǹkan ìgbà sì fẹ́ kún. Lẹ́yìn náà, ẹ jẹ́ n ra àwọn ìyá yìí. Ẹ̀yin ìyá yìí, àníyàn tẹ́ dà sówó tẹ́ mú wá ǹjẹ́ ẹ̀ mọ́ ẹ ìwọ Ọlọ́run, ẹnìkan ní í ṣe ríre ní gbogbo wa yìí làwa pé tì í jẹ́ tèmi náà ó ṣe ríre láyé. Ọlọ́run, dàníyàn rẹ̀ sówó, máa mú bọ̀, máa mú bọ̀, máa mú bọ̀. Ẹ àwọn ṣẹ̀ṣẹ̀ máa tú ìgbànú ni. Ó ṣeun ìyá tó ṣe nọ́mbà wánù yìí, lágbára Ọlọ́run, ẹ jẹun ọmọ ìyá yìí. Ọlọ́run jọ dáa fún yín, àwọn ọmọ yín ó sì yá dáadáa. Kọ́dọ̀ ẹni tí ń sunrun ọmọ lọ́wọ́ tọ́lọ́run ò tí ì dá lóhùn, èyí tẹ́ ẹ bá sùn lálẹ́ yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run ó ṣe àmì sí i.
Àmín.
Nígbà tí ń jù sí ọ̀wọ́ náà, ya máa kára má sì kí ẹ. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀, ìyá wa, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́mọ dání tẹ́ ń wò mí lónìí, ọmọ yín ò ní yàyàkuyà.
Amina.
Ẹni ó gbóyún wá tí ò tí ì hàn ẹ̀ ní bíbí kúbi.
Àmín.
Ẹni tí ń ṣàjọ tí ò tí ì kọ́, Ọlọ́run ó yẹ ó.
Àmín. Amina. Àmín.
Ẹlòmíín ń ṣàjọ lọ́wọ́. Ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀, kí ẹ mú sẹ́ńjì. Ẹ máa mú bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ọmọ dáadáa, ah, ọmọ kéékèèké mọ̀ pọ̀ tó wọ́n gbé wá wò mí lónìí o. Dákun Ọlọ́run, mo bẹ̀ ọ́ ní ọlọ́jọ́ tí ń rọ̀ kán kàn lọ́wọ́ yìí, mọ̀jà àwọn ọmọ tẹ́ gbé wá yìí ó yàyà kuyà.
Amina.
Ah, ah, Allahu Akbar. Ẹ̀yin tẹ́ ń retí ọmọ náà, Ọlọ́run ó ṣe fún yín.
Amina.
Gbogbo ẹni wọ́n rún tí èkún náà, Ọlọ́run ó jẹ́ òkun náà.
Amina.
Agbára Ọlọ́run yóò kún náà.
Àmín.
Tọ́ àfa Yusufu dà? Owó rẹ̀ ní. Ẹ ṣeun, Ọlọ́run fún àlùbáríkà sí fún ọ. La ilaha illallah. Ọlọ́run ò ní ṣe ìlàsèmọ́ rẹ̀.
Amina.
Omi ìta bá ṣe yóò la òjòjìlẹ̀ yìí lọ.
Àmín.
Ẹ dákun, ẹ sáámi fún.
Amina.
Ǹdẹ́lẹ̀ ẹ bá ń ké bisimilayi náà ti náà fún jama.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Gbogbo yín tẹ́ ẹ jókòó yìí, kọ́dẹ̀ ni ó ti lọlé àtẹni ìdíwọ́ kìíní kejì lójoojó wá tí òjò lè wá bí ọmọ ìyá mi Alhaja Rahma Abikan, ìdíwọ́ kan ní òjò lè wá. Mo jẹ́rìí ẹ̀ àbá ní ìní kọ́dà bójú ń rọ iná yóò dé yìí. Ọlọ́run o, wọ́n sábà ń fòun náà sínú àdúrà yìí.
Gbogbo wa yányá, Ọlọ́run má jẹ́ á pòfo.
آمين.
Ọlọ́run má jẹ́ á ròfo.
آمين.
Ọlọ́run dákun má jẹ́ á pàdánù.
آمين.
Ọlọ́run má jẹ́ àdánù ọ̀pá wa.
آمين.
Má jẹ́ á ṣàgbákò.
آمين.
Ọlọ́run má jẹ́ àgbákò sí wa.
آمين.
Gbogbo wa yányá, má jẹ́ á mà padà sí ibú.
آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Àfàwà MC da yarhamakallah.
آمين.
Istamar.